Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Ká tún mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ló ti ṣe ìlérí láti fi òfin ṣe àtúnṣe fún ìgbésí ayé àwọn òṣìṣẹ́. Àtíkù ló ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ohun tí ó wà nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti bu ọwọ́ lu àfikún owó oṣù fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ rẹ̀ bákan náà. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ àgbààgbà ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún Sharafadeen Alli gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fà kalẹ̀ láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ṣe àwárí ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí àwọn afurasí kan jí gbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Bayern àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti fi orúkọ sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe ìsàmìsí àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè àgbáńláyé. Bákan náà ló kọrin fún okun àti fífi ara jìn àti ìfẹ́ tí wọ́n ní sí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ń kojú àwọn kankan lẹ́nu iṣẹ́ wọn. Ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday òní láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́. Nínú àtẹ̀jáde náà ní ẹni tí ń ṣe Godswill Akpabio ti kí wọn kú oríire ayẹyẹ ọjọ́ yìí tó kù láyọ̀ àti àlàáfíà. Godswill Akpabio, ẹni tí ó wá sọ dímọ̀ sí iwájú wípé òun darapọ̀ mọ́ ogunlọ́gọ̀ mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko láti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń sàmì sí ọjọ́ wọn ní òní. Bákan náà ló yànnàná ipa tí wọ́n ti kó gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé wọ́n ṣe pàtàkì ní gbogbo ẹ̀ka ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lónìí ni àwọn pẹ̀lú àwọn ènìyàn kan láti kí wọn kú oríire tó fi dé orí àwọn olùkọ́, àwọn àgbẹ̀ àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tó fi mọ́ àwọn olùtọ́jú àìsàn látàrí iṣẹ́ ribiribi tí wọ́n kó ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ pé òun yóò gbìyànjú láti gbé ìgbésẹ̀ nípa ti àgbékalẹ̀ àwọn òfin kan tí yóò mú ìgbé ayé ìrọ̀rùn bá àwọn òṣìṣẹ́ wọ̀nyí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó má ṣe àmúlò ebi láti fi ṣe àwọn nǹkan bí àǹfààní fún ara rẹ̀ lẹ́ka ti ètò òṣèlú, nítorí eléyìí ó léwu púpọ̀ fún ìṣèjọba àwarawa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Frank Shaibu, ẹni tí ó sọ dímọ̀ pé wọn kò gbọdọ̀ lo ebi gẹ́gẹ́ bí ohun èlò láti máa wá òmìnira fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé eléyìí ó jẹ́ ohun tí ó kù díẹ̀ káàtó nípa tí ìṣèjọba yìí bí wọ́n ṣe ń lo àwọn ohun amáyédẹrùn àti àwọn nǹkan bí ìrẹsì láti máa fi tán ìṣòro àwọn ènìyàn, láti fi ṣì wọ́n lọ́nà nípa ti ìṣèjọba òde òní. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe ti sọ di mímọ̀ pé eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ohun tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tó ti yọ̀ǹda 100 ọkọ̀ ìrẹsì àti owó àti àwọn nǹkan tó jẹ́ ohun amáyédẹrùn tó ń lọ bí bílíọ̀nù 1.7. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe ti wá sọ di mímọ̀ pé ó yẹ kí ìjọba yìí gbájúmọ́ nǹkan míì bí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan tó ń yọ àwọn ará bíi lẹ́nu ju kí wọ́n máa lo àwọn nǹkan bí ọ̀rọ̀ oúnjẹ láti fi máa ṣì àwọn ènìyàn lọ́nà. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti bu ọwọ́ lu ẹgbẹ̀rún 50 náírà gẹ́gẹ́ bí owó oṣù fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó. Gómìnà yìí ló kéde eléyìí lọ́jọ́ Ẹtì Friday níbi tí wọ́n ti ṣe ìsàmìsí àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè àgbáńlá ayé tó fi mọ́ ti ìpínlẹ̀ rẹ̀, èyí tó wáyé ní Mobolaji Johnson Arena. Gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tí igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat ṣojú fún, ni ó sọ di mímọ̀ pé wọn yóò gbìyànjú owó yìí nínú oṣù tuntun yìí láti fi Kún àwọn nǹkan kan fún àwọn òṣìṣẹ́ wọ̀nyí àti láti jẹ́ kí àwọn nǹkan rọrùn fún wọn nípa ti bí nǹkan ṣe ń gbé owó lérí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn mọ̀ pé wọ́n ń kojú àwọn nǹkan kan nípa ti ìṣòro ètò ajé àti àwọn nǹkan bíi ọ̀rọ̀ epo àti bí nǹkan ṣe gbówó lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé gómìnà Babájídé Sanwó-Olú ló gbóṣùbà káre fún gbogbo àwọn òṣìṣẹ́ wọ̀nyí látàrí ipa tí wọ́n kó fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lára ohun tí wọ́n fẹ́ fi mú ìgbé ayé ìrọ̀rùn bá wọn ní àwọn àgbékalẹ̀ ilé onípọ́kúlówó tí àwọn òṣìṣẹ́ lè fi máa tètè wá sí ibi iṣẹ́ ju èyí tí wọ́n ń gbé èyí tó jìnnà sí ibi iṣẹ́ wọn lọ. Bákan náà ni wọ́n mẹ́nu bà àwọn nǹkan bíi ìgbòkègbodò ọkọ̀ tí wọ́n fẹ́ fi mú ìrọ̀rùn bá àwọn òṣìṣẹ́. Àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi òǹtẹ̀ lu Aṣòfin Sharafadeen Alli gẹ́gẹ́ bí ẹni tí ẹgbẹ́ náà ti fẹ́ ẹnu kò láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC yìí ni wọ́n kéde lè ní ẹ̀yìn ìpàdé wọn tó wáyé ní ìlú Ìbàdàn ní ọjọ́ Ẹtì Friday òní. Wọ́n sọ ọ́ dímọ̀ pé àwọn àgbààgbà àti àwọn ọmọ ẹgbẹ́ láti ẹkùn márùn-ún ìpínlẹ̀ náà ni wọ́n yọjú síbẹ̀. Gẹ́gẹ́ wọ́n ṣe sọ ọ́ dímọ̀ pé Àlí, ẹni tí yóò ṣẹ̀wá láti ìlú Ìbàdàn tó ti ṣojú fún ìpínlẹ̀ gúúsù Ọ̀yọ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú olóyè àwọn àgbààgbà yìí nínú ẹgbẹ́ òṣèlú APC, Aṣòfin Hamzat Adéṣeun, òun ni ó sọ ọ́ di mímọ̀ pé àwọn ṣe irúfẹ́ ìgbésẹ̀ yìí láti fi òǹtẹ̀ lò nítorí wọ́n ti kàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa àwọn nǹkan tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú wọn. Bákan náà ni ẹnìkan náà tún sọ ọ́ di mímọ̀ pé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Sharafadeen Alli yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí ń rí sí ọ̀rọ̀ gbígbógun ti ìwà ìdígunjalè ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta, èyí tí wọ́n gba ọkọ̀ mẹ́ta tí wọ́n jí àti ìbọn ìléwọ́ kékeré. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tó jáde ní òní látọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn afurasí náà léde, Ahmed Ọlárẹ̀wájú, Adédòkun Àyìndé àti Adédòkun Adéwùsì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde náà wípé ọkọ̀ yìí tí wọ́n jí gbé ní ọwọ́ fi bà wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Ahmed Ọlárẹ̀wájú ni wọ́n kọ́kọ́ rí ọwọ́ tó kó tó di wípé ó nàka sí gbogbo àwọn tó kù gẹ́gẹ́ bí wọ́n ṣe rí wọn mú. Bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé wọ́n ṣe ìràpadà ọkọ̀ kan èyí tí wọ́n jí ní ìpínlẹ̀ Ògùn lọ sí ìlú Ìbàdàn. Bákan náà ni wọ́n tún rí ọkọ̀ kan èyí tí wọ́n jí láti ìlú Àbújá wá sí ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ìgbìyànjú ló ṣì ń lọ láti rí ọwọ́ tó àwọn ará wọn tó kù tí wọ́n ti júbà ehoro. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ní gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní Victor Osimhen wà pẹ̀lú lásìkò yìí tí ó sì ń dábí ẹdùn rọ̀ bí òwe fún wọn gẹ́gẹ́ bí ó ṣe ṣe dáadáa nínú sáà yìí. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà ni wọ́n ti gbórí wọlé láti rí pé wọ́n ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí, ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn fẹ́ fi Victor Osimhen rọ́pò Harry Kane, ẹni tí yóò máa pé ẹni ọdún 33 ní sáà tí ó ń bọ̀. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé àwọn fẹ́ fi eléyìí pomílẹ̀ dùgbẹ́ nítorí tí agbábọ́ọ̀lù yìí bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Bákan náà ni wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọn kò fẹ́ gbé gbogbo ara lé Victor Gyökeres látàrí bí kò ṣe ṣe dáadáa tó pẹ̀lú owó rọ̀gbùrùgbù tí wọ́n fi rà á. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ àṣẹ nǹkan nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.